Ẹ̀yin náà má bàjẹ́ àlá o. Ọmọ bí Àdìsá mi má ṣe rú o. Tó ń borúkọ ẹbí iye ga. Ọmọ bí Sùlẹ́mọ̀ ọ̀rọ̀ mi Adékúnlé. Tó ń borúkọ fámìlì ká Sùlẹ́mọ̀ náà mi ò orúkọ náà máa bàjẹ́ láéláé. Àdìsá mi má ṣe rú yóò ṣe mo dúpẹ́. Ọmọ màmá ilé ìlú tó kún tó sí. Àbúrò káàmọ́rù bàbá mi Àyìnlá dé. Ọmọ agbárí pẹpẹ mọ́tì. Báṣírù Àdìsá dé o. Ògùn ọ̀run tọ̀lẹ̀ owó yìí o. Tẹ̀pọ̀ tábùrọ̀ ní wá. Ògùn ọ̀run tọ̀lẹ̀ owó yìí lọ. Ìtawọ́sẹ̀lẹ̀ ní aláwọ̀ máa ní bàyá Adékúnlé. Gbogbo wa ní àǹfààní. Lóòótọ́ ilé wa ní Súlẹ̀ mọ́nà Adékúnlé. Àbàdà ọ̀dà sùúrù ìmọ̀ràn wa. Adékúnlé mi máa ní bàjẹ́ o. Aláìlọ́ o. Ìbá ọlọ́run lókè o. Ọlọ́run tó lọ́nà ọlọ́run tó lẹ́yìn o. Ọba tó ní súnmọ́ o. Lọ́jọ́ gbogbo sáà mọ́ ní o. Ìbá ni mo ṣe kú lè máa ní bàjẹ́ bàbá Adéwálé. Gbogbo tí máa ṣe lè ní mo fi lé lọ́wọ́ máa fi ṣe ọ̀sán àti àrò àlọ́. Àwọn ọ̀gá ẹ̀ lára ìyá Adékúnlé. Àwọn evening with Baba Queen and friends. Gbogbo àwọn pírísẹ́ńtà lóríṣiríṣi náà bẹ níbí. Gbogbo àwọn pírísẹ́ńtà lóríṣiríṣi náà bẹ níbí. Tó jẹ́ pé wọ́n ti ṣe bọ̀ ọjọ́ ti pẹ́. Ọlọ́run ò padà lẹ́yìn wọn kó tó débi. Kò dẹ̀ ní padà lẹ́yìn wọn títí láéláé. Àdìsá bá a ṣe òfin o. Ọkọ títí olú ọkọ títí ọkọ tó lóra tó ṣe fún bàbá bàbá tó dé. Bàbá Àìṣà ò bàbá bàbí gún. Bàbá Àìṣà ò bàbá bàbá tó dé. Ìbàlẹ̀ mọ́ sáà ní àjò. Lẹ́tí ṣe ní indọ́sírì tiwa o. Fẹ́yìn kẹ́mi kò ṣe. Màmá sábì nẹ́bí o. Ṣètò Táyọ̀ máa mú sábì nẹ́bí o. Ó ní mo sì yó, wọ́n sì máa ń bọ̀ ẹ́ láàárọ̀. Ọmọ sọ́mi lẹ́mi. Àkúrò ọmọ sọ́mi lẹ́mi. Ó ní mo sì yó, wọ́n sì máa ń bọ̀ ẹ́ láàárọ̀. Mo kí ẹyẹ mi àjíde. Ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀gá gbẹdẹgbẹdẹ. Tó bá gbogbo ló ọjà fún gbogbo wọn náà ta ọ̀pá o. Ọlọ́run ló ní kò rí ìfẹ́ àlá o. Ilé mi àjíde. Lẹ́yìn bá sọ̀rọ̀ làwọn máa ní ìbàmí àníkóso. Lẹ́yìn bá sọ̀rọ̀ làwọn máa ní ìbàmí àníkóso yòó. Ẹ̀ka mi ìsúkè sẹ́ríkì. Oyè ọmọ yẹn lẹ́yìn rẹ̀. Obìnrin lọ́wọ́ ẹ̀. Aláti kà kó olùkọ́ ọdún ìrìnlẹ̀ òsì ká mọ́. Gbogbo ọjọ́ ẹjọ́ club ẹ máa wọlé.
Gbogbo ẹgbẹ́ ẹ̀dọ́ ọ̀gbẹ́ sẹ́mọ̀dúnkẹ́. Alájìká mọ́rùn káàrí pẹ̀lú ṣe àjìká mọ́. Pẹ̀sì ẹgbẹ́ ẹ̀ máa lọ ná. Mo fẹ́ lórí ẹ̀ lójoojúmọ́ láti àpò rẹ̀. Iṣẹ́ tó ń ṣe tipẹ́tipẹ́. Iṣẹ́ tó ti làlùbáríkà. Àlùbáríkà tó wà bẹ́ẹ̀ kọ́ lọ́wọ́ bá kó máa bá wa. Òyìnbó ní ìlú máa lọ ná. Àjìká mọ́. Ọmọ ní ìyọ̀ká ọmọ ní ìlú àjìká mọ́. Kàmọ́rò ọmọ ní ìlú president gbogbo ẹgbẹ́ náà ọ̀nà sílẹ̀ mọ́ gbẹ̀gbọ́lẹ̀. Gbogbo Africa Africa South ibi ẹ̀dọ́ kalẹ̀ sí màdìbà ẹ̀jẹ̀. Ẹ̀dọ́ mi Prince Lambert, Prince Lambert, ẹ bá mi kí ọ̀ẹ́gbọ́lẹ̀. Prince Lambert, Prince Lambert, Díkẹ́. Wálé Abbas o. Vice President gbogbo ẹgbẹ́ ẹ̀dọ́ club. Wálé Abbas o káyọ̀ Assistant Commissioner of Police. Abbas o, Abbas o. Wálé Àyùbá àmúkíyí. Ọmọláwọ̀ ọba àṣìyàn ọlọ́run aṣọ ìtẹ̀lé. Ṣùgbọ́n Adéwálé Àyùbá ẹ̀ ṣe. Wálé bí ìtọ́sí tí ó. Máa lè mọ́ra àbá ọṣẹ́ mọ́ nílẹ̀. Lálẹ́ Friday. Máa lè mọ́ra àbá ọṣẹ́. Àdìsá sábà yóò ṣe mọ́fì. Ìsàmìlẹ̀ ìdá làbí ká. Àwọn ọmọ àbá rẹ̀ ìsàmìlẹ̀ àbí àlàbà rẹ̀. Sábẹ́tà àbámà máa rán alábọ̀ méjì ìyá alábọ̀ méjì. Òkè lọ́ba lọ́ba, gbogbo kábíyèsí ẹ̀ máa wọlé mọ́ra àbá o. Gbogbo orí adé, kábíyèsí ẹ̀ máa wọlé mọ́ra àbá. Ọmọdé bá ṣe bí ọmọdé sílẹ̀ mọ́nà mi o, àgbà sì bá ṣe bí àgbààgbà Adéwálé. Àwọn kábíyèsí àwọn tó sọ bẹ́ẹ̀ dẹ́kunlé. Owó làbí sáà, wọ́n máa lọ mọ́ra máa o, owó làbí ò ká owó làbí. Ọ̀la omi sọ̀rọ̀ àmọ́. Aláṣẹ owó làbí prime minister. Ìgbàgbọ́ ara mi lọ́wọ́ làbí. Ṣùgbọ́n àfi ṣe owó làbí lẹ́yìn o. Aláṣẹ prime minister owó làbí o. Ó máa lọ máa nígbà o. Ó máa lè gbé ìgbà ọmọdé mi. Owó làbí okùn náà wá. Gbogbo ìgbà wàhálà fáánù ọ̀kadà àlẹ́ o. Ibi tó ti kó àgbàdo ní ọbẹ̀ ọ̀la mi. Ọ̀dọ́ bàbá sọ yóò sọ bẹ́ẹ̀ bá ń fún wọn nílẹ̀ owó làbí ọ̀yẹ́ bá ń fún wọn nílẹ̀ o lọ́kọ̀ kọ́lé ara mi. Oya owó làbí owó làbí. Aláṣẹ owó làbí prime Ọ̀pọ̀ ìlàsẹ̀ wọn lọ́wọ́. Aláṣẹ kábọ̀tẹ́ ọkọ̀ kúndínlá. Bàbá àlùkò bàbá ọlọ́dún bàbá kúrẹ́dẹ́ bàbá kúrú ó bàbá òkèdè. Rọ́làbí iṣẹ́ mi máa ń ṣe, ọlọ́dún wọn bàbá rẹ̀ ṣe mi máa ń ṣe. Ṣé bàbá lọ́wọ́ rẹ̀ Rọ́làbí kì í ṣe mi máa ń ṣe. Kábíyèsí ọba Josiah mo recognize presence wọn. Àyìnà mo sùn ògùn wá o, ilé mo bá dé ikú yá mi ikú. Ikú yá mi ikú. Ọlọ́tọ̀ọ̀tọ̀ àwọn orí o. Ọkọ lórí Eunice Ìdòwú. Ọkọ lásán bọ̀ ọkọ sàdíyàtú ọkọ títí láyọ̀ bàbá. Alájà sáàkì wà lóun ní àṣàbí ẹdẹ. Ó máa kú palẹ̀ mọ́ o. Àmà sílẹ̀ fún sílẹ̀ mọ́ ọ̀nà àṣetú sí tuntun. Aláwọ̀ máa ń wà ní òṣèré. Lọ́lá ọlọ́run bàbá ni wọ́n lè láti àti àṣàbí. Àṣàbí. Àti àṣàbí. Màmá rẹ̀ mú, màmá rẹ̀ mú, màmá òkìkí, màmá òkìkí, ẹ̀yà máa kúrú mọ́ kúrú mọ́ dáadáa kó. Aláṣẹ wá fi láì wọlá ń dásìrè, màmá òkìkí, màmá rẹ̀ mú, àṣàbí. Pàṣẹ wá sàrẹ̀ ooo, pàṣẹ wá sàrẹ̀ ooo. Ọ̀gbọ́n àlàwọ̀ Adékúnlé Sẹ́ríkì onífújì pàṣẹ wá sàrẹ̀ ooo. Àwọn prince fáwọn ooo. Ẹ̀jẹ̀ títí sọ́ọ̀lì wò. Ẹgbẹ́ kan tí ó láwọ̀ ooo. Ẹ̀sùn ọ̀la àbáyọ̀. Ẹ̀jẹ̀ sílẹ̀ márùn-ún ooo. Alájì sílẹ̀ aláṣẹ yẹrẹ mítàs. Tàǹpàdé lọ́dọọdún ní Saudi Arabia kọlọ́ máa ń bá sọ. Bá ń tọ́jú mi fáwọn ilé o. Aláṣẹ àbálẹ̀ hotel and suites ibi yìí ò ní wo. Àtúbọ̀ máa gbèrú sí ni bá a sọ wá sàrẹ̀ o. St. Janet, àwọn ti St. Paul Cathedral. Àwọn ti St. Paul Cathedral. Bàbá ìlàsẹ̀ ọdún náà wọlé.
Àwọn tiwa alágbó, bàbá nífẹ̀ẹ́ èèyàn tare níre.
Mo kí kábíyèsí o. Kábíyèsí, Ìṣòyà Májẹ̀sì, ọba tó Adéwálé, ọ̀hún nípa kìnìún ẹlẹ́ẹ̀kẹta. Oní ìlàsẹ̀, ọmọ ìlàsẹ̀.
Èsì bàtà èèyàn pàtàkì.
Ẹ̀sìn kábíyèsí, kábíyèsí. Ẹ̀bá ṣe kábíyèsí. Ìlú dọ́gba.
Kìnìún ẹlẹ́ẹ̀kẹta kábíyèsí. Ọkọ lórí kúdí, ọkọ lórí síra, ọkọ lórí fásitì láàtò kábíyèsí. Bàbá ọpẹ́ láṣẹ. Ọba tó tún já tó tún lọ́nà àsáni. Kábíyèsí tó já tó tún lọ́nà àsáni. Kìnìún ẹlẹ́ẹ̀kẹta
Ẹ kábíyèsí mi, ẹ má ní lára, kábíyèsí, ẹ má sọlẹ̀.
ọba tí ó Adéwálé rẹ̀ rí o, òun ní láṣẹ rẹ̀ sílùú láṣẹ.
Oṣù bàbá lẹ́wọ̀n méje,
Ọkọ̀ lórí kùdí láṣù, ọkọ̀ tí sí àmìlà, ọkọ̀ bá sí lọ́dọ̀.
lẹ́wọ̀n arábàbí, ọba máa ń pa, arábàbí, ọba máa ń pọ̀ sí wọn, arábàbí, ọba máa ń yẹ̀yẹ́ wọn, á sì yẹ sí wọn, ọ̀rọ̀ ṣáná lè wò wọn.
Ọpẹ́ kan fún oní bàbá lẹ̀ rí yẹn. Ọpẹ́ kan fún oní bàbá lẹ̀ rí yẹn.
Ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀rẹ̀ máa ní lára, ẹ̀rẹ̀ máa dá láàmú, arábàbí, bàbá máa ń tọ̀ sí wọn, ó yẹ̀yẹ́ wọn, ọ̀rọ̀ ṣáná lè wò wọn.
Jẹ́ pé káyé pẹ́ Adéwálé.
Ayé bẹ́ẹ̀. Oméjèlè kàṣàlàyé.
Ọmọ tó lọ ní ó ti jáyé pẹ́, ó sì máa jẹ́ Yorùbá ó ti jáyé pẹ́. Ọpẹ́ ìlàsẹ̀ nǹkan, ó ṣe náà tí mo kọ́ sọ̀rọ̀ kárẹ́. Ó ṣe náà tí mo kọ́ sọ̀rọ̀ mi ní ọwọ́ kúnlẹ̀ má ní bá mi yàrá mi ṣe ìdí. Àyìnkẹ́ olúwa ló sì máa wá. Ọmọ kúnlẹ̀ má lè má tẹ̀lé ní ọmọ kó jọ rẹ̀ kú. Gbogbo orísun náà rẹ̀ àyìnkẹ́ adé. Ó ṣe bàbá wa sí òun. Bàbá ọpẹ́.
Àwọn sọ̀rọ̀
Ó ṣe bàbá wa sí òun.
wàá
Lọ́wọ́ tí mo kọ́ sọ aṣíwájú gbogbo láṣẹ aláṣẹ làwọn òjò sọ. Ọkọ síbi àtúnmí owó bàbá wa sí òun ní bàbá àṣewọlé.
Bàrígà èèyàn pọ̀.
Kábíyèsí, òkú àwọ̀ wọ́n ní kí bàbá òkè kọ́ sọ. Wọ́n ní kí bàbá kí ló ti kọ́ sọ. Owó bàbá wa sí òun ní bàbá àṣewọlé.
Ọlámídé sọ́rí òṣèlú.